Báyìí.
Ó ṣe yé mú.
Ìrínisí nìsan ni lọ́jọ́. Bàbá ṣe rìn òun là ń kó ni.
Bó ti ní lọ yí aṣọ tí mo wọ̀ tẹ́lẹ̀ padà lọ́jọ́ lọ wọ ilé. Sọ pé méjì báyìí ni mo ṣe oní tí mo ṣiṣẹ́ sí báyìí. Ìkejì ń bẹ́nu yọ síra wọn.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Èkó yá.
Kò burú. Bẹ́ẹ̀ bá wá dẹ́kun, ẹ ṣe jẹ́jẹ́ o. Ẹ rántí gbogbo ọ̀rọ̀ tèmi àti yín jìjọ sọ. Ohun tẹ́ ẹ bá lọ ní kẹ́ mójútó. Ẹ má wàá gbàgbé àwa náà sí ibi iṣẹ́ mọ̀ pé ìkókó ọmọ wà lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ nǹkan ò ní ṣe.
Ẹ́ Bí gbogbo ẹ̀ bá ti da, torí mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń lọ yìí, gbogbo ẹ̀ máa da ni. Tó bá ti wá ń da tó ń kán sáyà yín, ẹjọ́ máa kán sáyà wa náà.
Ó yẹ kí ìwọ náà mọ̀ yìí pé ọ̀rọ̀ yín ní máa ń múmú láyà mi jù. Àti jẹ́ àti mú ọ̀tọ̀ọ̀tọ̀ ran ni bí bẹ́ẹ̀ kọ́ ọkàn mi ò fi yín lẹ̀ gan. Àmọ́ ẹ fọkànbalẹ̀, ọwọ́ apẹ́tẹ́ lílọ tí mò ń lọ yìí, tọ́hún bá ti ṣe tó pẹmẹrẹ ọpẹ́tẹ́ oṣù 2 ń wà lé. Ńgbà bá yá ń sọdọ̀ lóṣù 3, ńgbà bá yá ń sọdọ̀ lóṣù 4. Ṣùgbọ́n gbogbo ìgbà náà a ti mọ bá ṣe mọ fowó ránṣẹ́ síra wa, fowó sì máa dọ́wọ́ rẹ̀. Láti ẹ̀kọ́ débẹ̀ nìkan wo bíbẹ̀ ó ṣe rí.
Ibẹ̀ máa sàn lágbára Ọlọ́run. Lílọ tẹ́ ń lọ yìí, inú mi kódà ayọ̀ ni. Ẹ wá, ẹ wá, ó kù nǹkan kan. Ẹ má rí obìnrin olóbìnrin kẹ́ ẹ lọ wojú ẹ̀ wò. Ẹ má bọ̀rọ̀ obìnrin lọ.
Ìwọ obìnrin, ìwọ obìnrin. Èmi tó pé ìwọ náà bá ṣe jọ wà láàrin lórí kí n wojú obìnrin kan rí. Àti pé kò tí mò ń lọ ìwọ́n lóbìnrin pọ̀ lẹ́kọ̀ọ́. Èmi fúnra mi mo ti á gbà wípé tí n bá ti lè dẹ́kọ̀ọ́, ń mọ̀ díjú rìn ni. Tí n bá ti fẹ́ pàdé obìnrin díjú, tí n bá ti pàdé ọkùnrin ń yájú. Tí mo fẹ́ mọ̀ sínú.
Ẹ bẹ́ẹ̀ bá díjú, ẹ ṣáà máa wo mọ́tò. Ẹ máa wo mọ́tò, ẹ má kọlù mọ́tò. Ẹ ṣáà máa tẹ obìnrin, òun ni tèmi. Ẹ má díjú bí iṣẹ́ o.
Ìwọ lọmọ ojú owó ni ó.
Ó dáa o. Ọ̀wọ́n á sàn o.
Tani tèmi tó pẹ́, tèmi tó pẹ́, tèmi tó pẹ́, tèmi tó pẹ́, tèmi tó pẹ́. Tani tèmi tó.
Kí ló dé bá mi rí Tọ́pẹ́?
Tọ́pẹ́. Mo sì rí láìpẹ́ yìí tó kọjá.
Ó mà ti tó wákàtí kan tí mo mà ti ń wà.
Wákàtí kan.
Á ti lé wákàtí kan gan báyìí.
Mo rò pé ìjọ ń lọ pàápàá nígbà tí mo rí i ni. Tọ́pẹ́.
Ẹ gbà mí. Níbo ni mo fẹ́ wá Tọ́pẹ́ sí báyìí?
Tọ́pẹ́.
Tọ́pẹ́.
Ẹja wọ̀dọ̀ yẹn. Tọ́pẹ́. Ìyá Bọ́lájí. Àwa ni.
Ṣé Tọ́pẹ́ ò sí lọ́dọ̀ yìí?
Tọ́pẹ́. Tọ́pẹ́ ń bì. Ìyá Tọ́pẹ́, kí ló ṣẹlẹ̀?
Á ti tó wákàtí 2 báyìí tí mo mà ti ń wà.
Ẹ mọ̀ pé mo sọnù ládùúgbò. Ó kò lè Tọ́pẹ́ ò lè sọnù, kò sí tí ó ṣe.
Mo ló ti lé wákàtí 2 tí mo ti ń wà.
Tọ́pẹ́. Mo lọ fẹ́ wá sí báyìí. Tọ́pẹ́.
Mo dáràn.
Tọ́pẹ́.
Bọ́ọ̀lù ẹ ṣe.
Èmi ò mọ̀. Mi ò mọ̀. Ó ti lé wákàtí 3 báyìí tí mo ti wá Tọ́pẹ́ o.
Gbọ́dọ̀ yín lọ.
Inú ilé mo wà.
Irú ilé òṣèlè rí ìlú o.
Inú ilé mo kú wà. Bó ṣe jókòó, bó ṣe jókòó ní Tọ́pẹ́ jókòó. Bó ṣe jókòó yìí ní Tọ́pẹ́ jókòó
lẹ́nu ọ̀nà ilé. Ó dà máa ṣe ẹ gbà lọ báyìí, ẹ kẹ́ mi gbà lọ báyìí. Irú ilé ò ti ṣẹlẹ̀ rí nílùú wa yìí.
Lóun ó kọ bí àkùkọ, ṣe ló ń bínú, orí ẹ̀ ló dàrú ẹ wí fún. Awọ̀lú.
Adigun.
Awọ̀lú.
Adigun o. Adigun ṣá.
Awọ̀lú olóyè.
Adigun.
Awọ̀lú. Ó dàbí ẹni pé ọmọ pé tí ẹ ti yàtọ̀ láàrin gbogbo àwa ọ̀rẹ́ rẹ tó kù. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀, ìwọ lọ ń jẹ́ bẹ́ẹ̀ ní ìsìn. Ó dàbí ẹni wípé ọmọ wípé ọ̀tọ̀ nílá, ọ̀tọ̀ nílá, ọ̀tọ̀ nílásá, jíjẹ nílá, ìlú nílá, àdúgbò kan wọ́n ń pè ní làṣà, bẹ́ẹ̀ ní tiẹ̀ sì rí ní ìsìn. Ẹ kí wàá ló dé tí wò dídí olóyè tó ń sáré jànàjànà nú òrùn tó lè fi rán mọ́.
Adigun, ohun tó ń ṣẹlẹ̀ ló gbàrí ìrìn tó ń rí yẹn o. Wọ́n ń wá ọmọ ní láàrin ìlú o.
Ta ló lọ́wọ́n yọ̀ǹda ọmọ fún tí ń wọ ọmọ?
Ọ̀rọ̀ pọ́lọ́hùn yọ̀ǹda ọmọ kọ́ lílé yìí. Ọmọ ìyá Tọ́pẹ́, ìyá Tọ́pẹ́, ọmọ tí ọkọ ẹ̀ fi ilẹ̀ lọ Èkó. Òun là ń wá, à ń wá ọmọ ẹ̀, à ń wá ọmọ ẹ̀.
Ìyá Tọ́pẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tí ń bẹ ń sàlẹ̀ gàrú.
Ẹ tún bẹ nísàlẹ̀ òun gángan ní gángan ní.
Ọmọ tí ètí ìjọmọ ọdún kan lọ.
Àlóhun là ń wá.
Ẹ dákun, kí ló gbọ́mọ?
Alọ́ ọmọ sọnù, ọmọ yẹn sọnù, òun là ń wá báyìí báyìí báyìí. Kódà bí mo ṣe ń wá yìí, gbogbo ìlú ló ti gbọ́.
Èdùmàrè mọ́mọ́ sọmọ wa nu o.
Àṣẹ o.
Mọ́mọ́ fọmọ pa wá lẹ́kún o.
Àṣẹ o.
Ẹ̀yin wo awọ̀lú, iṣẹ́ ló délẹ̀ yìí fẹ́yìn olóyè o. Ẹ̀yin kú ni ẹ̀ ń tètò òlú, ẹ̀yin lètò òlú ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ̀yin ẹ fi tó baálẹ̀ létí kẹ́ẹ̀sì mọ bẹ́ẹ̀ sì wọ́ ọmọ yìí jáde.
Bí mo ti ń lọ yìí, tó ń rí mi pé mò ń sáré ń lọ yín, ọ̀dọ̀ baálẹ̀ ni mò ń lọ yìí.
Ó di dandan.
Káyà lọ fi tó baálẹ̀ létí. Torí a gbọ́dọ̀ rí o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni,
Ohun tí ìlú ìfẹ́ dà kò ìfẹ́ yé mi tó o.
ẹ yóò dà. Ẹni kọ́lá aago kéde o, ẹni ó kéde o. Wọ́n ń wọ́ ọmọ, wọn ò rọ́mọ, èmi sì rọ́mọ, mo gbọ́mọ fẹ́ nìkan. Ọlọ́mọmọjà sórí ibú, ọlọ́mọmọjà sórí ṣe fún alára mi, mo sì gbọ́mọ ìyá Tèmítọ́pẹ́, mo gbélé wọn lọ́wọ́. Nígbà wọn láwọn làwọn lọ́mọ, ọlọ́mọjà sórí ibú. Ọkọ̀dà, ibo wọn wà? Èèyàn ọmọ burú o, èèyàn ọmọ nìkan ẹbí mo gbọ́mọ ní ìsìn, mo sì bí wọn, mo ní sẹ́yìn ilẹ̀ lọ́mọ wọn láwọn làwọn lọ́mọ. Ọmọ ṣe o, ẹ fi dàrú dàpọ̀, ẹ fi gbọ́mọ ìyá Tèmítọ́pẹ́ lọ́wọ́ mi. Kí wàá ní ti sẹnu sọ fún ìyá Tèmítọ́pẹ́ báyìí nísìn? Kí mo tiẹ̀ ń sọ, kí mo fẹ́ sọ, kí mo fẹ́ sọ. Ó ti di tó dó bá dé, kò tún gbọdọ̀ ríta mọ́. Àwo fẹnumẹ́nu fètèmétè. Ó dá o, kò burú. Ọmọ ìyá Tèmítọ́pẹ́ lọ́nu, ọlọ́nu o. Ẹ̀yọ́ burú o.
Oh, get ara ẹ̀ bọ̀ lára. Well, ọmọ now, of course, I'm giving him the best. Ṣé wàá máa bọ̀ Nàìjíríà kó wàá máa tọ́jú bàbá ẹ̀ fúnra rẹ̀ àbí ṣé òun sanwó fún? Kò sí problem. From next month, àbí kí ni mo sọ? From this month ending, ẹ̀hẹ̀n, kó máa sanwó ìtọ́jú tí mò ń tọ́jú bàbá ẹ̀ kó máa san fún mi. Meanwhile, mi ìdẹ̀ gba náírà, owó hòtẹ́ẹ̀lì nígbà tí wọ́n gbọ̀nà náírà náà máa send ẹ̀ sí mi ní hard currency, máa ṣe nǹkan mi bí. Ṣùgbọ́n dájú ẹ̀ sọ.
Ah, daddy! Daddy!
Sweetheart, àwọn tún gist wa.
Daddy! Wow! Wow! Ìdùnnú mi, I want it.
Suddenly mo wà lọ́fíìsì, mo kàn rí tí project manager wọ́n pè mí pé, "Are you Mr. Abiola?" I said, "Yes, I am." Say, "Your attention is needed in our office." I like, wow. I got there and I was surprised. Wọ́n kàn gbé file mi jáde pé you have been awarded the contract. I said, wow. Me, mo kọ́kọ́ dọ́gbọ́n, mo hold there, mo hold there, oh my joy, there's no way you can hide it. I like, I can't wait.
God! Ah! Ó ṣeun o, bàbá, ó ṣe o, Jésù.
Oh, bàbá, ó ṣé o, Jésù.
Jehovah, Jésù Kristi, Ọlọ́run mímọ́,
Mímọ́. Jésù.
Erabi, gbàkóso, ṣàánú ọmọ rẹ, dá ìkólọ ọmọ rẹ padà.
Àmín Jésù. Àmín Jésù.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín orúkọ Jésù.
Ìrabì, ìyá, ojú tí mò ń wò ní ojú yín kọ́ ni tí ẹ̀mí wa ń fi hàn mí. Kí ló ń ṣẹlẹ̀ gan-an tẹ́ fi ń ronú?
Ọmọ mi rí. Ó lè lọ́mọ ẹni kó sọ̀jọ́ méjì nù lọ.
Ẹ má sunkún mọ́. Ohun tó ti mú yín tẹ́ dáṣà yín tẹ́ nú ìjọ wa yìí, ọ̀rọ̀ yín ti dayọ̀.
Àmín Jésù.
Gbogbo ìkólọ yín pátápátá, Jésù Kristi á dá padà.
Àmín.
Ọlọ́run tó dá ìkólọ Síónì padà yóò dá gbogbo ìkólọ yín padà. Ẹ má sunkún mọ́.
Àmín.
Ẹ máa gbàdúrà lóòrèkóòrè. Èmi náà ò ní fi yín sílẹ̀ nínú àdúrà. Jésù á gba àkóso.
Àmín.
Jésù á gba àkóso.
Àmín.
Jèhófà á máa gba àkóso.
Àmín Jésù.
Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Ìrabì, ẹ má sunkún mọ́ o, ìyá, ẹ má sunkún mọ́ o.
Bọ̀kọ̀tàn yẹn, ẹsẹ̀ mẹ́rin ni mo ní kó ra o, Comfort. Ẹsẹ̀ mẹ́rin. Ẹ̀hẹ̀n, kó dẹ̀ ra bí ibi pàkọ́.
Nípa ibi tí daddy máa ń like yẹn. Orí ẹ pé wàá dẹ̀ ra ẹrù. Ẹ̀rọ but ó máa jẹ́ tó gbórin. Wàá ní kán bẹ́ẹ̀ pín ìfun, odidi ìfun yẹn, kán pín sí méjì fún ẹ, ọgbọ́n gbà. Then lọ sí ọ̀dọ̀ Wàsíù. Kó fúnra rẹ̀ wo ògúfe. Kó bẹ́ẹ̀ pa, kó dẹ̀ bẹ́ẹ̀ sún bẹ́ẹ̀, kó pieces ẹ̀, kó dẹ̀ bẹ́ẹ̀ dì. Lẹ́yìn ìgbà yẹn, kí ló tún kù náà? Ṣé o tún lè lùbọ́ sí lánàá?
Ah, mo ti lọ látàná.
Ẹ ra 10 kg sẹ̀mó. Ra basmati rice, kó ra bag méjì. Kí ni a tún fẹ́ náà?
Wheat.
Orí ẹ pé, ra wheat bag kan. Ra pando bag méjì. Then ata bá ṣe máa ń rà, kó pín àwọn apẹ̀rẹ̀ yẹn. Bó bá dé, àwa sort ẹ̀. Kí ló tún kù náà? Àmọ́ Comfort, má ṣòṣì o.
Mọ́.
Wo sórí bó ṣe ń lọ yẹn, tó bá bí ẹrẹ ilé oní makeup ni kò gbà lọ. Ṣé o ti gbọ́? Kó ṣàkókò bó ti ṣe máa ń kó. Kó wá edit gbogbo owó mi. Ṣé o ti yẹ? Kó régi ẹ̀, régi ẹ̀, régi ẹ̀. Kó ra tíkè, kó ra tẹnu, kó ra timú, kó ra tojú, kó ra ti gbogbo ẹ̀. Ṣé o ti gbọ́? Kó wá débí, kó ní kó máa mọ́mí ò ní mọ bó ti ṣe yọ owó tí ẹ máa bá ẹ. Ṣé o ti gbọ́?
Mo ti gbọ́.
Méjì méjì tó yẹ pé ó ń gba 15,000 lóṣù. Mi ì mọ ibi tó ti ń rí owó tó fúnra makeup tó tó báyìí. Ẹ rí wá pé ojú ẹ bó ṣe tó 6 inches. Ẹlẹ́lẹ́yà.
Ní káwa náà look nice ní tí ń lọ gbòòrò nísìnyí.
Kò ṣe kí ni? Kò look nice. N tí ń lọ ń gbòòrò nísìn. N tí ń lọ ń gbòòrò nísìn. Bí irú Ọlọ́run. Ṣé kìí ṣọkọ tèmi ló fẹ́ look nice sí?
Rárá o, rárá o, ah, daddy.
Ah, máa pa ẹ́ ni.
Ah, rárá o, ah, daddy, rárá o.
Ah. Darling.
Mo ti wọ́n lọ. Ẹ ṣé, ẹ rà sà.
Yóò máa rú Ọlọ́run rí. Comfort kò lè look nice.
Mommy! Mommy.
Ah, kí ni yóò, ah, o fẹ́ kó sí mi ní gímú náà, mo máa kó sí mi nínú kí n tún ẹbí ni.
Ah, darling. Don't welcome kí ẹni now. You welcome her.
Eh? Darling, tó bá ń kí mi, ṣé mo máa kúnlẹ̀, o máa kí ìyá ẹ ni? Ní èwo dẹ̀ ni mo ṣó nígbà tí máa ṣe yẹn ní agbárí mi ni.
Mommy, ah, ẹ ti ẹ̀gbọ́n nǹkan tí fẹ́ sọ. Mo ti gain admission.
Wow, that is nice.
Kí ni? O ti gain admission. Tó ló ṣe fẹ́ fi yín ṣá mi lórí. Ẹ kí ni bàbàrà nínú yẹn? Dàgbàjẹ́ra òfù. O mọ èjì tí Ọmọlára wà, àbúrò lẹ́yìn ọmọ èjì tó wà, ẹ́ tó ti gain admission kó tó nípa send ẹ̀ sí US. This ó ti múra sí láti bẹ̀rẹ̀ masters ẹ̀ ní US sí. Ó mọ iye ọdún tó fi jùlọ, dàgbàjẹ́ra òfù. Ó farúgbára ó fi gain admission. Ìyẹn ló sọ di bàbàrà, ló ń gbé gẹ́gẹ́ bọ̀, ló fẹ́ ṣá mi ní àgẹ̀dẹ̀ yín lágbárí.
My darling, doesn't she have the right to exhibit her happiness? I don't get you.
Dárí, báwo ló ṣe sọ? Àbá ṣé mo ní kó má exhibit happiness yẹn ni? Ṣó nígbà tó bá ṣe mí léṣe ni?
Mommy.
Kí ni?
Mommy, ẹni mi sílẹ̀ jọ.
Ṣé ta ni kúrò wájú mi ni? Ta ni? Èmi lọ kúrò wò.
What you what ló fà now? Wọ́n náà fún ní warm reception now. Come on.
Ṣé o gbogbo ṣe tó ṣe, ṣé o pọ̀ ló fún ní àyè yẹn? Ṣé o pọ̀ ló fà ìwọ ló gbé mi létà lọ? Aṣoṣe mi pẹ̀lú ẹ̀ lẹ́yìn. Wọ́n lẹ́yìn wá fẹ́ kú lẹ́yìn. Ó lè bàjẹ́ kí ni gbogbo ṣe? Kí ni gbogbo ṣe? Kí ni gbogbo ṣe?
Kí ló ṣe now?
Tani tèmi tọ́pẹ́? Tani, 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 tani. Tani tèmi tọ́pẹ́? Tèmi tọ́pẹ́, tèmi tọ́pẹ́, tèmi tọ́pẹ́, tèmi tọ́pẹ́. Tani tèmi tọ́pẹ́? Ẹnikẹ́ni tí ó bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, ìbọn náà ẹnì kejì rẹ̀. Ẹnikẹ́ni tí ó bá nípa láti ṣèrànlọ́wọ́
Mom, mo ṣì wà lórí ìdúró. Àbí kí n jókòó?
Orí ẹ̀ ò pè ní. Ẹ̀ tó bá ń dúró kọ́, kí ló ṣẹ̀ṣẹ̀ tó lè dúró? Kò jókòó, tó máa bí ẹ̀dá kó jókòó. Torí pé wà lórí ìdúró yẹn, so kí má ṣe nǹkan tí mò ń ṣe tán lórí fóònù àbí. Mò ń wo àwọn fídíò kan tó wà interesting lọ́wọ́. Dúró ẹ̀ síbẹ̀.
Ẹ bóyá kí n kúkú jókòó ká jọ máa wò ó gbà.
Wọn ò bí ẹ̀dá. Wọ́n.
Mi mọ anywhere now, báwo máa ṣe lọ ra àròdàn? And again, ṣé ẹ̀fọ́ ni àbí sweet or chocolate?
Chocolate àti sweet náà ni. Irú tó ń ṣe ní Bangladesh. Ó máa ń fine gan.
Okay.
Mo dẹ̀ ṣọ́pọ̀ ti jẹ chocolate Bangladesh rí.
No.
Àròdàn bọ̀, àròdàn ni wọ́n ń pè ní Yorùbá. Wà wá lọ sí ọjà, ibo ni mo ti lè tètè rí yẹn? Yes, ọjà tó bá ti dé Mushin, kó béèrè pé kán júwe ọjà Ojúwòye fún ẹ.
Mushin. Mo mọ bí ṣe máa débẹ̀.
Tó bá ti dé títì pẹ̀lú anybody pé kán júwe fún ẹ bó ṣe máa wọ mọ́tò dé Mushin náà.
Okay.
Tó bá ti wá dé Ojúwòye, wọ́n wá sọ pé kán jọ ibo ni sọ àwọn eléwé ọmọ wà. Sórí line táwọn eléwé ọmọ wà yẹn, the next line síbẹ̀, àwọn shops tó síbẹ̀, that's the only place tó ti lè rí. Ṣé ti ẹ̀ ń sìn? Tó bá ti wá débẹ̀, wá sọ pé kán jọ pé o fẹ́ ra àròdàn Bangladesh.
Àròdàn Bangladesh.
Chocolate. Ra bí about six or seven packs.
Six or seven.
Ṣé wọ́n pàgbà ni wọ́n? Ìwà mú packs bíi mẹ́ta.
And I like it. Mo kàn máa ń jẹ chocolate, dáàdì máa ra fún dáadáa.
Náà ni. So wà send bí abi mẹ́rin sí àbúrò ẹ̀. But mo tún wá wo nǹkan òun. Torí gbà míì season yóò mọ̀ ó wà seasonal.
Okay.
Tó o bá wá débẹ̀ tó o bá rí, kó wọ mọ́tò kó lọ sí Òyìngbò.
Òyìngbò.
Ẹ̀ kó ní kó fi bọ́ sọ́bi tó ti bá mọ́tò Òyìngbò yẹn. Tó bá ti dé Òyìngbò yẹn, ìwọ ṣàbẹ̀rẹ̀ pé àwọn wo ló ń tà. Tó bá rí lóyìngbò, kó wọ mọ́tò Ọbalẹ́ndé. Tó bá fi máa dé Ọbalẹ́ndé, wàá rí. Bọ̀ tó o bá rí lọ́balẹ́ndé, ṣé ọkùnrin mo sọ fẹ́ sí wípé ó ní ó wà seasonal.
Yes.
Kó wọ mọ́tò Àjà.
Ah, Àjà. Kò yé mi o. Láti Òyìngbò tí n bá rí lóyìnbó kí n lọ sọ́balẹ́ndé. Láti Ọbalẹ́ndé.
Wàá lọ sí Àjà.
Àjà.
Bọ̀ tó bá dájà, torí àwọn olówó ibẹ̀ náà mọ̀ pé wọ́n lè ti kó tán. Ìwọ wọ mọ́tò lọ sí Mile 12.
Ṣé ó dùn tó yẹn?
Ah, ó fà tó jẹ́ pé you will thank me tó bá gbọ́ tested and trusted.
Ah, ah,
Aláìkẹ́ gan. Tó bá tún wá dé Mile 12. Mo pray kò rí, mo pray kò rí. But tó bá wá rí bẹ́ẹ̀, torí mi kàn fẹ́ kó kàn waste gbogbo ìrìn yẹn, kó kàn wọ́n mọ́tò kó lọ sóṣòdì.
Oṣòdì.
Okay, do it this way. Ṣé tó bá kọ́ dé Mushin yẹn, ẹ sọ pé Mushin ni Stop ẹ.
first place.
O lè drop phone number fún àwọn woman tó ń ta yẹn, torí wọ́n máa ń họ̀dẹ̀ ńgbà míì. Wọ́n máa ń họ̀dẹ̀. Mo wọ̀ pé tó bá ní wọ́n máa fẹ́ ṣe networking láti ní. So wọ́n lè pè é padà wípé òkè àwọn tí ní kó wá gbé ṣó ti ẹ́ sìn.
All right.
So kó kàn wọ́n mọ́tò Òṣòdì. Tó bá dóṣòdì, possibility wà kò rí, but tó bá tí mo mọ̀ pé àwọn Mushin yẹn máa pẹ́ padà.
Okay, mommy.
Mo sì ní àwọn change kan sórí àbí?
Yes.
Like how much?
11,000.
11,000. Oh, o ò lè ná tán.
Okay. Ah, 11 packs.
No, I said six or seven packs.
Okay, six or seven packs. Okay.
Kí ni mo ní kó lọ rà?
Àròdàn Bangladesh.
Good. Àròdàn Bangladesh.
Àròdàn Bangladesh.
Kò dẹ̀ mú enough money dání.
Ẹ kò sí problem mi.
Má pẹ́.
Yes, ma.
Òpònú, àròdàn Beirut ni kó lọ rà wá. Wo Tó bá gbọ́, ó ń lọ náà nu, ó ń lọ náà nu, ó ń lọ náà nu.
Tani tèmi tọ́pẹ́? Tani, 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 tani. Tani tèmi tọ́pẹ́? Tèmi tọ́pẹ́, tèmi tọ́pẹ́, tèmi tọ́pẹ́, tèmi tọ́pẹ́. Tani tèmi tọ́pẹ́? Ẹnikẹ́ni tí ó bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, ìbọn náà lẹ́ni kejì rẹ̀. Ẹnikẹ́ni tí ó bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, ṣèbọn náà lẹ́ni kejì rẹ̀. Ọmọ ọlọ́mọ ló ṣe rán níṣẹ́ dé tòrútòrú. Ọmọ ọlọ́mọ ló ṣe rán níṣẹ́ dé tòrútòrú.
Mọ́mì, mo ti bá yín bù.
Comfort.
Mọ́.
Comfort.
Mọ́.
Comfort.
Mọ́mì, mò ń jẹ yín.
Ṣé ìgbà tó máa kúrò nílùú tó ń bá mi wá láti wá máa ṣe ọmọdé? Ẹ màmá ẹ̀ wò sọ fún ẹ pé kò gbé àwọn àgbo kan dání, wọn ò gbé àgbo kankan fún ẹ tó yẹ kó máa lò.
Wọn ò rántí.
Wọn ò dẹ̀ sọ fún ẹ pé àwọn àgbo kan wà tó ṣe kókó tó yẹ kó máa lò. Màmá ẹ ti kó báyìí.
Kí ló dé?
Wọ́n ti kó báyìí, Comfort. Bóyá àwọn ló rántí gbé àgbo ni, àbáwọn ni wọn rántí kí àwọn àgbo yẹn fún ẹ. Ó ti rẹ̀ ẹ́. Comfort.
Mọ́.
Kò tí ń ṣe ẹ́. Nǹkan tí ń ṣe ẹ́. Ó ti rẹ̀ ẹ́ gidi látọ̀pọ̀lọ. Dúró, kí leléyìí?
Kọ́ọ̀pù.
Kí ló fi bù fún mi?
Ẹlẹ́rìndòdò.
Kọ́ọ̀pù leléyìí àbí mọ́ọ̀gì? Ẹ mélòó ni mo fẹ́ kọ́ ẹ, Comfort? Ẹ mélòó, oṣù mélòó, ọ̀sẹ̀ mélòó, ọdún mélòó ni mo fẹ́ sọ fún ẹ wípé gbogbo nǹkan báyìí wọn kì í fi irú kọ́ọ̀pù báyìí. Mo sọ fún ẹ pé mọ́ọ̀gì lélẹ̀, beverage tàbí tíì ló ń fi lè ṣe. Kò sí glass cup ní èmi.
Mọ́mì, kọ́ọ̀pù kọ́ọ̀pù ń jẹ́ ìwọ̀n ló náwó tẹ́ fi mú dání yìí.
Ló máa sọ wípé kọ́ọ̀pù ní kọ́ọ̀pù ní. Gbé kó wájú mi, ó dàbí òkú. Sórí màá wá dá ẹ padà lọ sílùú yín, lọ sí abúlé yín. Ṣó ti yẹ? Wàá wá lọ sọ fún màmá ẹ pé mo ní àgbo tó yẹ kí wọ́n kì fún ẹ tí wọ́n kì fún ẹ, pé mo ní kí wọ́n fọwọ́ ẹ̀ hàn ẹ́, kí wọ́n já gbogbo ewé ẹ̀ àti gbogbo egbò ẹ̀, kí wọ́n wá kọ́ kó lé ẹ lọ́wọ́ kó o máa kó bọ̀ lẹ́kọ̀ọ́. Èyí tó máa máa mú tọpọlọ ẹ fi máa straight, kán gbé yẹn fún ẹ kó o mú. So tó bá fi máa parí yẹn, èyí tó bá gbélé ẹ lọ́wọ́ yẹn, wàá lè bẹ̀rẹ̀ sí ní sè é ilé gbéra. Gbé kún wájú mi o.
Ẹ má bínú. Ẹ lọ bá yín mú gíláàsì mi wá. Ẹ má bínú.
Ah, darling. Ẹ kúlé.
Sweetheart.
Yeah.
How was it?
Ọ̀rẹ́ mi.
Pẹ̀lẹ́.
Yeah.
Ẹ Comfort. Comfort. Daddy ti dé o. So microwave oúnjẹ wọn kò dáhùn kó wá Set table.
Yes, ma.
Bọ́ kí ló ṣẹlẹ̀ sí Tani? Ṣé kò gbọ́ ohùn mọ́tò mi? Ẹ́ Ẹ́.
Tani? Kò sílẹ̀.
Kí ló lọ?
Àtàárọ̀ ni mo ti rán Tani iṣẹ́ títí dìsìn kó má ti wọlé wá. Ara nǹkan tí mò ń sọ nìyẹn.
Jẹ́ wà rùn kí ló ṣe?
Dìmú lórí.
Yé, mo kú o.
Àlàyé díẹ̀ díẹ̀ ni kò ṣe wọ́n ti pẹ́ lómi bọ̀ bẹ́ẹ̀ o.
Kí ló máa ń ṣe ẹ́ náà? O wá educated ni.
Àlàyé
One by one.
Jẹ́ kí n kọ́kọ́ wọ́n tèmi.
Ní sùúrù Ní sùúrù, one by one.
Ṣé kó máa jẹran fún ni?
Àlàyé ní sùúrù ló tó ṣe báyìí.
Ẹjọ́ àkókò ẹwà ẹjọ́. Mo kú o.
Àlàyé díẹ̀ díẹ̀ ni kò ṣe wọ́n ti pẹ́
Ah, mo kú, mo dáràn mọ́ mi.
Díẹ̀ díẹ̀ wọ́n ti pàwọn náà yìí wà bẹ́ẹ̀ o.
My dad.
Ṣó máa ṣe nọ́mà àbó máa.
Díẹ̀ díẹ̀ ni kò ṣe wọ́n ti pàwọn náà yìí wà bẹ́ẹ̀ o.
Tani tèmi tọ́pẹ́? Tani, tani. Tani tèmi tọ́pẹ́? Tèmi tọ́pẹ́, tèmi tọ́pẹ́, tèmi tọ́pẹ́, tèmi tọ́pẹ́. Tani tèmi tọ́pẹ́? Ẹnikẹ́ni tí ó bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, ṣe bóun náà lẹ́ni kejì rẹ̀. Ẹnikẹ́ni tí ó bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, ṣe bóun náà lẹ́ni kejì rẹ̀. Ọmọ ọlọ́mọ ló ṣe rán níṣẹ́ dé tòrútòrú.
Sànjọ́ ọmọ mi nù lọ. Ibi tọ́mọ mi bá wà, bá mi mú jáde. Ah.
Ẹ jọ̀ọ́, níbo mo lè ti rí àròdàn Bangladesh?
Ọmọ ẹni kù sànjọ́ ọmọ ẹni sọnù lọ.
No, mo fẹ́ ra àròdàn Bangladesh.
I'm Jaga. I don't know anybody. I say I've just come here. Simple.
Ẹ lè júwèé bí tó ti ń tà.
No.
Ó tàfà sókè òyì lọ́bọ̀ rí. Bàbá yẹ orí rẹ̀ tọ̀hún wò
Ẹ rọ àǹtí, ẹ jọ̀ọ́, mo ń wá àròdàn Bangladesh. Níbo ni wọ́n lè ti tà ní area? Because mo ti ń rìn láti àná.
Àròdàn.
Bangladesh. Like chocolate.
Ó tún wá. Chocolate. Ó tún wá ní Bangladesh lẹ́yìn. Ọwọ́ àròdàn ni àròdàn. Ẹ dúró náà. Ta lẹni tó rán yín pé kẹ́ ra àròdàn?
My mom.
Your own mother?
Yeah, biological mother.
Wọ́n ní kẹ́ lọ ra àròdàn Bangladesh. Ok. Ẹ̀dùn àtìgbà ọlẹ́ tí ń wá àròdàn?
Àtàná, ẹ wo, mo ti rìn gan-an. Mo lọ sí Òṣòdì, mo lọ sí Òyìngbò, mo lọ sí Ọbalẹ́ndé, mo lọ sí kí lorúkọ bí again? Ah, ibì kan náà, but from there ni mo ti wá ń wá sí ibi bí Abúlé Ẹ̀gbá.
Ah, kí ló dé? Kí lẹ̀ ń wá kiri tó le tó yẹn látànà?
Ẹ wo, ojú mi ti rí, ẹjọ́, nítorí Ọlọ́run ní tí n bá rí mi gbọ́dọ̀ wálé.
Látànà lẹ tí wọ́n ń wá àròdàn tó ní Bangladesh nínú.
But babes, babes, I don't understand. Má fi mi, kí ló ń jẹ́ àròdọ̀ Bangladesh tó ń wá kiri gan-an?
Wọ́n ti gẹ̀ẹ́tẹ̀ ó máa ròdàn. Ó ti yé mi bẹ́yẹn.
Ẹ wò, nítorí Ọlọ́run, ẹ júwèé ibẹ̀ fún mi, ẹ jẹ́ máa lọ.
No, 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 ẹ calm down. Ṣẹ́rí, ṣẹ́ má lè tẹ̀lé wa?
Tẹ̀lé?
Yes, ṣé bá ròdàn Bangladesh lẹ fẹ́?
Ẹ má jẹ́ ń tẹ̀lé yẹn, ẹ má worry, ẹ wo ojú mi rí o, ẹ má jẹ́ ń tẹ̀lé, ẹ má jẹ́ ń tẹ̀lé yẹn jọ.
Tẹ́ bá tẹ̀lé wa, mo mọ ibi tí wọ́n ti ń tà. How do you want it? Ṣé ní dozen dozen àbí ní pálípálí?
No, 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 six packs.
Come on, àròdàn tó ní Bangladesh nínú, o ò mọ bẹ́ẹ̀ ni.
Aunty, chocolate ni o.
Yes, I know the chocolate. Ah, ah, come on. Ẹ máa like chocolate gan nìyẹn o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin gan jọ. Aṣọ tí èmi ń wò lórí Instagram tí mo bá rà, ó ní máa wọ̀ lọ sí club ní next week. Gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀.
Ṣáà ní ìrònú kan.
Ah ah, kí ni gbogbo nonsense yẹn? Báwo lẹ kò ṣe dédé máa mọ́mọ́ wọnú ilé láì sọ fún mi? Without my consent. Kí ni gbogbo nonsense ṣe fẹ́ dáràn sí mi lọ́rùn ni? Ẹni tí mi ò mọ̀ rí, mi ì mọ̀ rí, mi ì mọ̀ràn ẹ̀ rí, mi ì mọ̀ ẹyẹ tó ṣú. Ẹ kò dédé mú wọlé bẹ́ẹ̀ yẹn. Who does that?
A kì í ṣòpònú náà, ó yẹ kó o béèrè lọ́wọ́ wa ni pé kí ni nǹkan tó ṣẹlẹ̀, á lè má ṣàlàyé fún ẹ.
Ẹ ti ọkọ dúró nù. Ẹ dúró, mo fẹ́ gbọ́ yín sí.
Ṣé bí à ń jáde lánàá, lábàdé pàdé ẹ̀ lọ́nà, ló ní òun wọ́n rán òun ní iṣẹ́ ni, wọ́n ní kóun lọ ra àròdàn wa. Wọ́n ní àròdàn, àròdàn bíi ti báwo? Kódà mo dẹ̀ mọ̀ pé bọ́n ṣe rán ní àròdàn yẹn, ọ̀rọ̀ ẹ̀ ó ní bá nínú. Ló bá ní ó yá kó tẹ̀lé wa wá sílé.
Ẹ mọ nǹkan tó ti ṣe. Ẹ kọ́kọ́ lọ bá mi pè wá lọ. Ẹ kọ́kọ́ bá mi pè wá lọ, ẹ jẹ́ kọ́kọ́ fojú rí.
Olùwà dáràn. Sí wàhálà kankan.
Ẹ ah, kí ni gbogbo yẹn? Mo jọ mọ́mì yẹn ni.
Relax now.
Ah, how you doing?
Ṣé wà?
Wà wá.
Ṣọfà kí ló wà? Ṣé kò gbé?
Ṣé kò gbà kí ni?
Yọ ọkọ jáde fáwa rẹ̀.
Kí ni mo rà lọ́wọ́ ẹ̀?
Kí ni? Fún wa ní.
Mi ì jẹ́ lówó náà.
Fún street ní nǹkan náà.
Babe, abeg leave me, I dey busy.
Na so e dey do. I dey come back sir.
Ah ah, hey, fine boy lọ́mọ.
How you doing?
Ah, kí ló ń ṣẹlẹ̀? Tójọ́ mẹ́ta.
Stop now, you stop.
Má máa ṣe gbogbo bó ṣe máa ṣe mí nǹkan láìpẹ́, kí ló dé gangan náà?
Kí ló ń ṣẹlẹ̀? Tó bá jẹ́ ìyẹn obìnrin máa ní kí wọ́n harass mi sexually.
Kí ni?
Stop.
Ta ló harass ẹ? Mo ti máa ń sọ fún ẹ, jẹ́ kí n gbé kinní ìsún ẹ.
Ẹ̀mí wá ní mi ò jẹ ọjà ẹni, mi ò jẹṣẹ́ Mi ò jẹṣẹ́ ni.
Jẹ́ kí n gbé kinní ìsún ẹ, yóò máa ṣe mí báyìí. No, ṣé mi dá lọ́mọ?
Mi ò sọ pé ò bad, but you are not my spec.
So kí wá ní?
Eh? You are a fine babe, but òun ṣe spec mi.
Wọ́n ló mọ̀ ọjọ́, mo kàn wò pé kí n kàn fún ẹ ṣe ni o.
O ṣe, o ṣe, o ṣe.
Tó dẹ̀ sure pé kákan ṣe kan.
I'm fine, I'm fine.
O sure?
No, no, no.
Fine boy.
Yeah, o ṣe, o ṣe.
Fine boy, kí ló ṣe? Ló flash mi àbọ̀ ṣé kò sí?
Ah, wo kò sí jàre, how you doing?
I'm fine.
Ẹ̀hẹ́n, má bínú. Mo rí one new lady tí mo rí tó pupa dẹ̀, mo rí ìwà tí ẹ̀ pẹ̀ ṣe ń jọ́ mi létí, mo rí kó dà pé ọ̀rẹ́ ẹ̀.
Ọ̀rẹ́ mi.
How far? Mo like ọmọ rẹ̀, ṣe lè ní gbé fún mi?
Mo máa gbowó ní oṣù ṣọ́ọ̀fù mi.
Àwa sọ pé mi já láwọn ni. I go give you now.
Wàá fún mi lówó.
Trust me, ma fún Ah, na me.
O sure? Màá bá iṣẹ́ jẹ́ tó bá ti fún mi lówó.
Na me na, I go give you some money. Trust me.
Sí wàhálà ni.
How far, wà ní wà máa jẹ́? So, all right.
Fine boy.
O ṣé now.
Hi.
Yeah, babe, what's up? I'm Hadijare.
I'm Temi.
Nice to meet you.
It's a pleasure.
This is actually my first time tí màá rí ẹ̀mí báyìí because mo ti rí gbogbo àwọn ojú tó àyè, mo ti rí wọn rí severally. So tí mo ṣe rí ẹ, at first sight, mo ti like ẹ. Tí mo ṣe rí ẹ, mo kàn like ẹ pé who is this new babe tó set tó mọ̀ mi ò dẹ̀ rí ẹ̀mí báyìí rí. Mo ṣe bá ọ̀rẹ́ ẹ sọ̀rọ̀ pé kó bá mi pè ẹ́ wá. I like you.
Thank you.
And tí o bá mind, mo máa fẹ́ mọ̀ ẹ́ jù báyìí lọ.
Well, this is my first time, and mo ṣẹ̀ wá síbí náà.
Okay. Ẹ òun náà ni mo ń sọ, so I would like to know you more better. Mo mọ̀ pé you understand nǹkan tí mo ń sọ.
Mo máa rí.
Come on, we are both adults. Mi ò dẹ̀ feel pé nǹkan kan wà tó yẹ kó tún máa rò. You should know what you want. Look at me, mi ò bad, ìwọ náà dẹ̀ bad. So fojú size mi tí bá jẹ́ nǹkan tó like, talk.
All right, no problem.
Okay. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ń kánjú lọ ibì kan, mo kàn ní kí sáré wá síbẹ̀ kí sáré ṣe fàájì díẹ̀, you understand? But torí pé mo rí ẹ, mo dẹ̀ fẹ́ bá ẹ sọ̀rọ̀ ni ó jẹ́ kí n dúró pé kí n fi lè bá ọ̀rẹ́ ẹ, kó fi lè wá bá mi bá ẹ sọ̀rọ̀. But now tí màá ti rọrùn sí, màá need àti sáré lọ ibi tí mo lọ. So if you don't mind, can I have your contact so a máa lè relate? Mo fẹ́ flash ẹ.
All right.
Yeah, ó ti ring.
Okay, no problem.
All right, so we'll talk on the phone. All right, take care. Bye.
Bye.
Òun pull legs mi níjọ. Tí kú ẹ. Okay. Love. Alright, mo ti gbọ́. Wọ́n á ní o sọ bẹ́ẹ̀. Oh, no problem. I will give you call later. Èmi náà máa return call ẹ̀. Alright then.
Ṣe tán ẹ̀ báyìí, tá ló ń bá sọ̀rọ̀?
Wo, bọ̀bọ́ kan mà ní. Mo meet ẹ̀ ní club lánàá.
Club tàjọ lọ lánàá?
Yes.
Ta lẹni náà o?
Adéjàre, ó dúdú báyìí.
Jàre kan náà.
Ṣó mọ̀ ni?
Mo fẹ́ mọ̀ pa ni. Mo mọ̀ dáadáa. Kí wá ló ṣe òun o?
Oh, love ló, ọ̀rọ̀ love ló ń sọ.
Ẹ́ Jàre ń bẹ́ẹ̀ sọ love. Anyway, mi kàn máa rin club. He's a responsible guy. Oh, account. Mi ò róbìnrin pẹ̀lú ẹ tó bá ti dé, tó bá ti ṣayé báyìí, ó lọ ń tiẹ̀ nìyẹn. Wo, anyway, táwọn Rose bá ti dé, sọ fún pé mo jáde pé bọ̀ mi ò ní pẹ́ o, kó dúró dè mí tó bá ti dé.
Ó ti gbọ́ o, ò ní pẹ́, ọmọ ṣáà ra nǹkan bọ̀ wá fún mi.
Hello, babe. How are you? Yeah, mo ní sọ fún ẹ ní pé I'm set. And now? Okay, wọ́n náà ṣì wà ní. Ọ̀ṣọ́ tí mo ra tán ṣá. Okay. Yeah, màá kúrò mi báyìí nísìn, so yeah, kí n náà lè débẹ̀ bóyá in the next 20, 25 minutes. Mo kọ́ dọ̀ ọ̀dọ̀ ibẹ̀ yẹn súnmọ́ ọ̀dọ̀ títí wọn náà, so jẹ́ kémi tó débẹ̀, ìwọ náà ti ready, wà á ti pàdé mi bẹ̀ ṣùgbọ́n. Alright, darling. Alright. Yeah, màá pẹ́ tí mi bá ti débẹ̀. Bá dẹ́ gbọ́n lọ ṣáájú mi débẹ̀. Just give me a call. Love you. Alright, bye.
Tani, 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 tani. Tani tèmi tó pẹ́, tèmi tó pẹ́, tèmi tó pẹ́, tèmi tó pẹ́, tèmi tó pẹ́. Tani tèmi tó pẹ́? Ẹnikẹ́ni tí ó bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, ìbọn náà ẹnì kejì rẹ̀. Ẹnikẹ́ni tí ó bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, ṣe bóun náà lẹ́nì kejì rẹ̀. Ọmọ ọlọ́mọ ló ṣe rán níṣẹ́ dé tòrútòrú. Ọmọ ọlọ́mọ ló ṣe rán níṣẹ́ dé tòrútòrú. Mo lọ́mọ ẹni kú tán jọ mi nínú lọ. Ọmọ ẹni kù sànjọ́ ọmọ ẹni sọnù lọ. Ọ̀tá fà sókè òyì lọ́bọ̀ rí. Mo ní bàbá yẹ kan rí ẹ.
Ṣé mi ti dáràn báyìí?
Daddy, ẹ dáràn. Ẹ dáràn, ẹ fọkàn ara yín balẹ̀. A ti ń tọ́jú ẹ̀, ọlọ́dẹ ti ń gbàkóso. She is responding to treatment.
Ó ti sọ̀rọ̀.
Ó ti sọ̀rọ̀, fine fine.
Olódùmarè, mo dúpẹ́ o, o ṣé Olódùmarè, mo gbé ọ̀gá o.
Daddy, ẹ ní ìdá àti jáyà, ẹ fọkàn ara yín balẹ̀. Ó ti wà ń bí báyìí, ó ti in fact ó ti yàtọ̀. In the next one hour or 2 hours, ó máa wà pé máa lajú. So ẹ lè bá sọ̀rọ̀ fún ara yín.
Kábíyèsí Olódùmarè, Ọlọ́run ṣeun, alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. Ẹ jọ̀ọ́ dọ́tọ̀, ibi kan ni mo ń lọ, ibẹ̀ yẹn dẹ̀ wà of paramount importance, is on business basis. Ẹ jọ̀ọ́, kí ni bill mi torí ọlọ́ yìí?
Chief, ẹ kì í ṣàlejò, gbajúmọ̀ dẹ̀ nínú ìlú ayé. Besides, this is a hospital. Tẹ̀ ní family card ní bíbá. So nítorí èyí, a máa prepare bill yín, a máa jẹ́ kẹ́ gbọ́. So kò sí wàhálà.
Nísìnyí tẹ́ ẹ bá fi mí lọ́kàn balẹ̀ pé kí n máa lọ, pé kò ní sí problem, then I can now go.
Daddy, you are free to go. She is responding to treatments. Even ó ti lajú, ó ti sọ̀rọ̀. So ẹ̀yin ni kẹ́ fọkàn ara yín balẹ̀. So you can go and come back.
Thank you very much.
Yes.
Ẹ ṣé.
Ara nǹkan tá à ń sọ lélẹ̀. Kí ni wọ́n wá sọ pé ó ṣe tèmi báyìí?
Èèyàn kan ló pè mí, ó ní òun dókítà pé ó kọlu mọ́tò, kó wà lọ́sípítù òun.
Ó kọlu mọ́tò àbí mọ́tò gbá wèrè dànù?
Kí ètò má nira ẹ lára, ó kọlu mọ́tò, mọ́tò gbàdánù, nǹkan kan náà lẹ́jọ́ ń sọ. Wọ́n ní mọ́tò gbáyàn.
Ara nǹkan tí mò ń sọ lélẹ́yìí o. Tó dàbí ìgbà pé mo kanra, mo burú o. Ẹni tá a mọ̀lé tá a mọ̀nà ẹ̀. Mo ti sọ, mo ní má jẹ́ ká gbà sí bíbá.
Ó kúrú sọ.
Bí gbogbo wa ṣe wà yín sìn, gbogbo alamọ parent ara wa.
Bẹ́ẹ̀ni.
Àmẹ́yẹ tó ṣòun. Àmọ́ nǹkan tó bí.
Ó parọ́.
Òun nìyẹn sìn, ó ti ṣẹlẹ̀ tó ń sìn, ta la fẹ́ pè?
Ó parọ́.
Ta la fẹ́ pè? Ó lọ́ máa yẹ kéèyàn náwó òde àbí irú ìpè òjijì, ìpè jáyà wèrè wọlé lé ìbáyọ̀ Ọlọ́run. Hospital bó lọ sọ pé ó wà ní?
Eléyìí ní òun mọ̀ bẹ́ẹ̀.
Ah, ah. Ìwọ náà ló máa mọ ọbẹ̀.
Gbogbo ẹ̀ ló mọ̀.
Kò sílùú tí láti ibi tó jókòó sí, kò síbi tí ó lè já sí bó ṣe wà yẹn. Ó ti já sí kọ́nà rí.
Kò sí.
Kànáà, kànga, kò síbi tí ó yẹ wà yìí.
Gbogbo ẹ̀.
Òun ló mọ ilé ẹlẹ́ran.
Ẹ dẹ̀ fẹ́ fi yọ̀ já báyìí. Wo, yẹ kó máa lọ.
Òun ló mọ ibi tó ti ń ta gbogbo ẹ̀. Tó bá ṣàtìrọ́kùnrin tó ti gbówó ilé bá, òun ló mọ ibi tó ti ń ta. Anyways, ẹ̀yin náà lè máa lọ o. Ẹ̀yin lè máa lọ. A kò fún yín lówó ni.
Kò sí wàhálà.
Kẹ́ lọ wà láfíà, kẹ́ wo situation ẹ̀ bó ṣe rí.
Better.
Tọ́lọ́run bá dẹ̀ ti bá ṣe tó ti bọ́ nínú sickness ẹ̀ yẹn, màá tó ti discharge ẹ̀, màá wò bóyá mo sì lè gbà sáàrin wa ń bíbá.
Ó máa padà. Ò parọ́, mo fọwọ́ sí i.
Àwọn tó mú wọlé gan, wọ́n ti dáràn báyìí.
Wàláì.
Wọ́n ti dáràn.
Pẹ̀lẹ́, báwo lára ẹ̀?
Fine, sir.
Mo lérò pé o ti ń wà òkè dáadáa rí.
Bẹ́ẹ̀ni, sir.
Thank God, ojú ẹ̀ ti wálé sí. Any other complaint?
Ó kò jẹ́ pé ara ń ro mí díẹ̀díẹ̀.
Yeah, sorry, pẹ̀lẹ́. Ó ní láti rí bẹ́ẹ̀ torí àwọn oògùn tó lò láàárọ̀ yẹn ni. So now, nurse kan attend sí nsìn, ó máa fún yín ní abẹ́rẹ́ so that wàá lè rest. And as soon as possible, a máa discharge you, okay?
Ẹ ṣeun gan, sir.
Alright, go take care, right?
Ẹ jọ̀ọ́ sir, àwọn phones mi ńkọ́?
Wọ́n wà in good order, wọ́n ti kó gbé wá fún wa.
Ẹ bá mi wo last caller.
Okay.
Jàre lórúkọ ẹ̀. Boyfriend mi ni, ọ̀dọ̀ ẹ̀ ni mo ń lọ tí incident yẹn fi ṣẹlẹ̀.
Okay, no wahala.
Bá mi júwe bí fún.
Máa ti dọ́fíìsì sìn, máa do that. So you can take care, right? Yeah, nurse máa padà wá láìpẹ́ yìí láti wá take care.
Ẹ ṣeun gan. All right, sir.
Tani tèmi tọ́pẹ́? Tani, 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 tani? Tani tèmi tọ́pẹ́? Tèmi tọ́pẹ́, tèmi tọ́pẹ́, tèmi tọ́pẹ́, tèmi tọ́pẹ́.
Èmi ni mo ránṣẹ́ pé ẹ pẹ̀lẹ́. Ẹ kọ́kọ́ kí hallelujah.
Hallelujah.
Ẹ kí hallelujah.
Hallelujah.
Àní kẹ́ kí hallelujah.
Hallelujah.
Torí ayọ̀ yín ti dé. Bẹ́ẹ̀ni, a mú mi rí nínú ayọ̀ tẹ́ gbé gba ọpẹ́.
Ẹ jọ̀ọ́ pásítọ̀, ṣé ọmọ mi tí ó sọnù ni ó dé ni? Àbí ọkọ mi tí a rí ṣóun ló dé ló ti wálé ni?
Ìyá, wọn ò fi nǹkan kan hàn mí bẹ́ẹ̀. Mo sáà rí yín nínú ìdùnnú ayọ̀ gidi. Láìpẹ́ láì jìnnà, ẹ máa jójó ayọ̀, ẹ máa jójó ọpẹ́.
Àmín Jésù.
Ẹ má ronú o, ẹ má ronú o, ayọ̀ yín ti dé.
Ẹ mọ̀ wípé nǹkan tó bá dáa ó fẹ́ àdúrà, nǹkan tó bá kù díẹ̀ káàtó ó fẹ́ àdúrà. Tó bá ti di ìrọ̀lẹ́, ẹ mọ̀ pa nísọjí, ẹ wọ aṣọ àdúrà yín, kẹ́ máa bọ̀ ní church.
Ẹ ṣé.
Jésù àgbà.
Àmín.
Ẹ pẹ̀lẹ́.
Tèmi, how come? Kí ló ṣe? Ọkọ̀ dédé pè mí pé èèyàn kan ó bá mi sọ, ó ní pé wọ́n check fún un, ó ní pé tèmi ni last caller, pé ẹni yẹn ní accident. I was like, "Accident? How come? I talked to you like some minutes ago."
Ṣe fẹ́ cross bẹ́ẹ̀, chief kan kò gbà mí.
Chief kan gbá ẹ? Chief náà wà dà?
Ó ti san bí ó dẹ̀ ti lọ.
Ó san bills, ó dẹ̀ lọ. So báwo làwọn bíbí ṣe máa ń ṣe bí wèrè báyìí náà? So ó fún mọ́tò gbàyàn, ṣé ẹ kó kúrò mi báyìí? What sort of nonsense is that? Gbà tó san bill ẹ̀ wá yẹn, kí wàá nìyẹn tó ṣe òun tó san bill ẹ̀ tó dára kó gbọdọ̀ dúró tì ní.
Nǹkan tí dókítà sọ fún mi ni pé ó sanwó, ó dẹ̀ ti lọ.
Báwo làwọn èèyàn ṣe máa ń ṣe báyìí? So san bill ẹ̀ so. Ah, ká ṣáà tiẹ̀ dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run ti ẹ̀ kó jù báyìí lọ. But ah, tí òun ò ríran ni àdéhùn náà wọ̀ ọ̀nà wà tó fẹ́ sọdá ni.
Ó mọ̀ ọ̀nà mo mọ̀ mi tí ẹ̀kan mọ́ bó ṣe ṣẹlẹ̀.
Anyways, ká ṣáà tiẹ̀ dúpẹ́ fọ́lọ́run pé kò tiẹ̀ jù báyìí lọ. Ṣé o ṣáà tiẹ̀ farapa or anything?
No, ara kan
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Tó ti wá complain fún doctor, kí ló sọ?
Mo sọ fún wọn ní nurse kan máa attend sí mi, but kò tí ì wá.
Bóyá ó possible kó jẹ́ pọ́ ti gbàgbé. Ọmọ kan jẹ́ kí èmi náà doctor lè tí ń sìn pé ẹni tó ló máa attend sí. Then do you need anything? Bóyá oúnjẹ or anything? Kí n sáré lọ bẹ get ẹ.
Ara yẹn
Pẹ̀lẹ́, are you sure you are fine?
Fine.
Pẹ̀lẹ́, ṣùgbọ́n pẹ̀lẹ́.
Thank you, I love you too.
I love you. Pẹ̀lẹ́, jẹ́ n sáré lọ bá doctor ṣùgbọ́n. All right, darling. Kàní báwo lè ṣe máa ń ṣe bí happiness nígbà?
Allah Akbar.
Alhaji.
No.
Ọkọ̀ tẹ́ ẹ fi kọlu ọmọ sábàbí ńlá ni.
Àpẹẹrẹ tẹ́ ẹni máa rí náà mo rí nígbà mo. Ìyá fẹ́ le díẹ̀ o because one, mo ti clear bills ẹ̀, so kò ní cost láti sọ pé òun wá mi fún anything. Then mo ti jẹ́ kọ́ mọ̀ wípé tán bá ti discharge ẹ̀, owó tó fi máa máa tọ́jú ara ẹ̀ for some time, mo tó ti fún wọn. So kí ni mo fẹ́ wá sọ pé kó wá ṣe nu lé mi?
Àwọn Yorùbá ní tó bá kọ wájú sí yàn, kéèyàn ò ta. Bó bá tún kẹ́yìn sí yàn, kéèyàn ò ta. Tó bá wá pè yàn nìkan fúnra rẹ̀, kó tún èrò ara ẹ̀ pa. Tẹ́ ẹ bá lè wá ọgbọ́n láti ní bí akọ́mọ̀ wá kì í kó ṣàdábẹ́ òrùlé yín.
So mo need àti commend you for your great effort.
Thank you.
Mo rí nísìnyí, mi dẹ́dùn pé ẹ bá mi tọ́jú ẹ dáadáa.
Ara ẹ ti yá, ara ẹ ti balẹ̀. Kó kẹ́ rest a bit sí i. Even any moment from now, sí àrọ̀là, a máa discharge ẹ.
Yeah, she told me so. Ó ní pé ẹ sọ fún mi pé òun ti wà okay, pé ẹ máa discharge òun nínú from now.
100% okay.
Àwa náà ti ready, ẹ̀yẹ kan sọ fún wa pé kó máa lọ lé o, kémi dẹ̀ máa gbé lọ lé ni.
But she need to rest a bit. Ó ní kẹ́ rest díẹ̀.
Ẹ kò sí wàhálà, ẹ ṣé gan.
You're welcome.
Ẹ̀hẹ́n, doctor, ẹ má bínú o. Man tí ó fi mọ́tò gba babe mi, ìgbà wo ni máa wá sí ibà last?
Ah, no. The man has been a God-fearful man. Ó ti débi lánàá, ó ti sanwó bill, ó ti débi láàárọ̀ àná pé àárọ̀ yìí ní òun tún bọ̀ síbí báyìí.
So, ẹ sọ pé ó ti clear bills.
Yes.
Ṣé kò yẹ kó clear? Ṣé kò ń ṣe responsibility ẹ ni?
Because èèyàn fi mọ́tò gba ọmọ ọmọ ọlọ́mọ, ó dẹ̀ feel pé torí pé o ti wá sanwó, fi pé yẹn nìkan ni priority òun, àbí so torí pé o ti sanwó, fi pé òun ṣáà ti sanwó, dẹ̀ dump ọmọ ọlọ́mọ síbi, ó dẹ̀ lọ. Tí kọ́kọ́ bá ṣọmọ yẹn kan, ó kì í sọ pé náà máa wálé nísìn. Look at the time, láti àárọ̀, ẹ wo time, alẹ́ ló ti lù kó edé.
How are you, doctor? Ẹ kúṣẹ́.
You're welcome, sir.
Yes, how are you?
Ẹ rọra sàjàre.
Ẹ pẹ̀lẹ́.
In fact, ẹ mọ̀ rìn dáadáa gan.
Thank you.
Lọ́rọ̀ ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, tẹ́ fi mọ́tò hit ọkọ àfẹ́sọ́nà ẹ̀ lélẹ̀.
Oh, èmi ni mo fi mọ́tò hit lady yẹn. I'm sorry. Ó ṣèṣì ni.
No, sorry, doctor. Are you saying pé man yìí ló fi mọ́tò gbà baby?
I'm sorry.
Mo dẹ̀ kí yẹn, dẹ̀ dá mi lóhùn.
Ó normal nílẹ̀ Yorùbá náà kí ọmọdé kí àgbàlagbà, kágbàlagbà náà kí ọmọdé padà.
Ó normal.
It's normal. I'm sorry.
Ká ní kò ṣe pàgbàlagbà ni màá sọ kódà kò rí yìí. No, mo kí yẹn rẹ̀ dáhùn. Ẹ fi mọ́tò gbẹ sọ́pọ̀ ẹ̀fẹ̀ ẹ ṣe ṣìgbà sójú yín fọ́ ni. No, ẹ ṣẹ́ sọ̀rọ̀ tẹ́ ẹ sọ̀kẹ́ tó sọ ni. Ẹ fi mọ́tò gba ọmọ ọlọ́mọ, ẹ dé bí ẹ sọ shit lẹ́nu. Ẹ fi pé torí pé ẹ ti wá san owó yẹn, àbí ẹ fi pé ti nǹkan tó yẹ téèyàn kò ṣe rí. No, ẹ wá jọ́pọ̀ ọmọ ọlọ́mọ síbi, ẹ dẹ̀ kó ṣe ẹ̀rìn rẹ̀ ẹ ní lọ. Ẹ wá débi, ẹ sọ shit lẹ́nu. Mo tún wá kí ẹ tún dá mi lóhùn. Ẹ tún àṣà yẹn sọ pé normal, ó normal. Ẹ bẹ̀rẹ̀ ayín, sorry for yourself.
Well,
Doctor, please, please don't tell me to ní sùúrù. Ẹ jẹ́ bá sọ mi kí ní sùúrù.
I will still say it pé kó má bínú. Èmi náà lè jí láàárọ̀ kùtùkùtù kí wọ́n gbàdúrà pé kí n lọ fún mọ́tò gbáyàn. Nǹkan yẹn ṣèṣì wáyé ni. Bó dẹ̀ ṣe wáyé náà mo ti ń gbé bọ̀ lọ́sítà. But I was going for a business meeting. Besides, tí mi ò bá jẹ́ ẹni tó responsible, ó possible fún mi bí tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ kí n jẹ́ kí n sá lọ. But I can't do that because èmi náà nírú ẹ̀ lọ́mọ. I am so sorry, I am so sorry. Then tó bá wo picture mi, tó wo picture tó wà nílé wa, mọ̀ pé ó yẹ kó pọ́n mi lé níwọ̀nba. But however, inú ló ń bí ẹ lọ́wọ́ mọ̀ kó máa parí. Doctor, báwo lára ọmọ mi ṣe ń sìn?
Ẹ máa pẹ̀lẹ́ ìgbà yín láàárọ̀ yìí, báwo lọmọ táyé pé kó ti kú rẹ̀ máa dígbọ́n máa wá béèrè question ṣì tẹ́ ń béèrè yẹn.
Ẹ jẹ́ ká lọ check ẹ̀.
Inú ń bí ẹ lọ́wọ́ ni.
Ẹ jẹ́ ká lọ check.
Tó bá yá àjọ̀dọ̀ rẹ̀ kọ́ ìlọ.
Ẹ jẹ́ ká lọ check ọmọ.
Let's go. Yeah. Temi.
Sir.
Once again, I welcome you into my house.
Thank you, Dad.
Ibi tọ́lọ́run ṣe fún mi rẹ̀. Èmi ni Ọlọ́run jogún gbogbo compound yìí fún. And the reason why I said I wanted you to come here ni pé mo yẹ kó wá convalescent bí 2, 3, 4, 5 days so that ara á ti bọ̀ sípò dáadáa kó tó máa padà lọ sílẹ̀ yín. I want to allay your fears. Àwọn bàbá kan bẹ tí wọ́n ní integrity, tó pé wọ́n kàn máa ń fẹ́ lo opportunity pé àwọn rí chance tí wọ́n á lè chance ọmọ lọ́mọ. I am not the type. I have a responsible wife with children, but wọn gbé Nàìjíríà mi báyìí, ẹ̀yìn odi ni wọ́n wà. So feel at home, feel free. The kitchen is there. I have extra rooms there. My room is here. So wherever you want to go within the compound, you are free. You are even free to invite your friends láti wá bẹ̀ ṣeré.
Yeah,
I want you to feel at home. Do you understand me?
Thank you, sir.
So, and if you need anything, don't hesitate to ask me. Eh?
Okay, sir.
See me as another father. Eh?
Thank you.
That's all right. So just excuse me.
All right.
Yeah.
Ẹ ṣé gan, sir.
Yeah.
Salamu alaikum.
Ẹ rà, sir.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Yes, sir.
Aláàjì ńkọ́?
Ọ wà.
Àwọn àlè.
Bẹ́ẹ̀ ni, sir.
Ẹ bá bọ̀.
Okay, sir.
Oh, salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullah.
Ma. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ kú ẹ ṣé. Salamu alaikum. Salamu alaikum. Ẹ ṣé mo dúpẹ́.
Ẹ ṣeun alájà. Ẹ ṣeun.
Ẹ rà, sir. Ẹ kú jókòó, sir.
Daddy ẹ̀mí tó nìyẹn o.
Ẹ káàbọ̀, sir.
When it comes to spiritual issues, àwọn ni wọ́n máa ń gbàdúrà fún wa. Ẹgbẹ́ omi ó ṣàgbàlejò, ó yá lọ bomi wá fún wa.
Oh, okay, sir. Yes, sir. Mo sir.
Tó wà fura sí fura sí kan àpẹẹrẹ ó sì sí.
Pẹ̀lẹ́ àkọ́.
Wọ́n kúkú bẹ.
Àti àwọn ọmọ mi.
Gbogbo wọn bẹ. Ẹja tẹ́ ẹ gbé wá gan. Àṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ jẹ́ tán ni.
Irọ́, mi ò ní jẹ́ kó tán.
Ẹ ṣeun alájà, ẹ ṣeun.
Mi ò ní jẹ́ kó tán tá a fi máa rà mí
Ẹ ṣeun.
Ọmọ mi nìyẹn, Tèmi lórúkọ ẹ̀.
Tèmi.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ìlú yìí ni wọ́n ń gbé ni?
Ah, rárá sà, ìlú òdì kejì ni.
Olódì kejì, ẹ kí lè wá ṣe ń lu yìí?
Mo wá kàwé ni sà.
Kàwé ni. Allahu Akbar. Alájì. Allahu Akbar. Ẹ̀yìn. Àwọn òbí rẹ̀ kọ́?
Àwọn wà.
Wà dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Báwo wà dáadáa báyìí?
Ah, ó ti mú kun sà.
Mo ti rí. Ojú ọ̀gán ó sọ̀kalẹ̀ dáadáa. Ojú náà wá jáde.
Pàápàá jùlọ wa tá a rí jọ́ tí nǹkan yẹn ṣẹlẹ̀.
Allahu Akbar.
Àwọn òbí yẹn yàtọ̀ tó.
Allahu Akbar. Ibi tó wà yìí, ilé rẹ ni o. Kó nà sọ́tún, kó nà sósì, kó ṣe bó ti wù ọ́.
Èmi náà sọ yẹn fún.
Masha Allah, Masha Allah. Ṣé mo lè ráwọn òbí rẹ?
Ṣé kò sí?
Sí. Torí àwọn òbí rẹ tí bá rí wọn ní rẹ̀ tó lè kàn lọ́wọ́.
Ire.
Bàbá dáadáa,
Ẹ rọra kú jókòó.
Ọlọ́run ò ní fi yín lẹ̀. Torí ọmọ yìí la ṣe wá.
Máa develop. Àwọ̀ wa ti dé.
Darling, owó yín ti dé wo. This is a waste. O fẹ́ gbọ́? Ibi yìí, the next 40, 50 years, ó lè má develop.
That's a lie. Ó disappoint me.
Èmi ò gbà ó. Á better kó tètè lọ gbowó padà lọ́wọ́ ẹni tó sanwó fún un. Àbáwo ló ṣe ń rí sí báyìí? Ó yẹ kó tẹ ò kọjá ká jọ débi náà kó tó di pé máa sanwó orú yẹn.
It's an investment. You should know better.
No, I said no. I said.
Àwọn ọmọjà sórí. Ẹ wo n tẹ̀ ń ṣe ọ̀dà o. N tẹ̀yìn abiyamọ méjèèjì yìí ń ṣe ọ̀dà. Ibi lẹ́yìn méjèèjì wá dúró sí tẹ̀ ń ṣàríyànjiyàn láàrin ara yín. Ẹ dákun, ìgbà wo lọmọ kúrò láàrin yín tó fi wọgbó lọ? Bẹ́ẹ̀ lọkọ burúkú bá pọ̀ ọmọ jẹ́ ńkọ́, kí ni tẹ́ mo sọ? Kọ́dà.
Ẹ bàbá
Ẹ wo, ẹ má bínú, ẹ jọjú òní tì yín. Darling, ṣé bó mo gbà tí mo wọ tó, ẹ wo ṣẹ́ ni mo wọnú inú igbó lọ wípé mo fẹ́ lọ ṣègbọ̀nsẹ̀ o. Ọkọ mi ló dẹ̀ gbọmọ dání ìta fi ń ṣàríyànjiyàn bí mo rò pé bí ọmọ mi ti sùn lọ sínú mọ́tò ni o. Báwo ló ṣe wùwà báyìí?
Ṣe ń gbọ́dọ̀ burúkú lẹ́nu ẹ̀yẹ? Ẹ lọ rè yàgbẹ́, ẹ ṣàtọ́jú ọmọ yìí o. Ẹ tọ́jú ẹ̀ mọ́ tó lè di lọ́la o.
Ẹ ṣé sà.
Ẹ tọ́jú rẹ̀ o, ẹ tọ́jú ẹ̀ dáadáa o. Kò burú.
A dúpẹ́ o, ẹ ṣeun sà. Ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ, ọmọ wa, orí ọmọ ló ń pọ̀ ọmọ wáyé ti gbàgbé ni.
Ẹ̀yin bàbá wa, ǹjẹ́ ẹni tó gbọ́mọ yìí fún yín, ǹjẹ́ ẹ sì lè rí?
Ó yẹ ká lè rí i.
Èmi mo gbọ́mọ lé yín lọ́wọ́ lọ́dún náà lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Àgbárí dárí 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 dá o.
Ẹ ti rántí.
Ọjọ́ nípa ìpàdé ìmọ̀ jìnnà. Ẹ̀yin mo gbọ́mọ lé lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, ẹ ṣe dáa o. Ǹjẹ́ ẹ ṣe tí ẹ sì jogún rẹ̀ láti jọ ẹ ibo tèmi tó pẹ́.
Ẹ dúró náà, bàbá, bàbá.
Ẹ wo ibi tẹ́ ẹ wọ, ẹ lè lọ o. Mọ́lẹ́ lè lọ.
Ẹ ṣe sùúrù, àwa náà ò lọ.
Ibo lọ́wọ́ yìí wà?
Ṣé bí fúnra wa náà la tọ̀ yín wá?
Ibo lọ wà? Èèyàn nìkan o.
Ó wà lálàáfíà, ẹ má.
Ń bẹ lálàáfíà.
Ìtorí ẹ̀ gangan la ṣe wá ń bíbà. Ẹ jọ̀ọ́, báwo la ṣe lè rí àwọn òbí ẹ̀?
Àní ẹ fa àwọn òbí rẹ̀ lẹ̀. Ọmọ yìí ni ẹ bá ń gbé. Ẹ sábẹ́ mi gbọ́.
Àwọn òbí ẹ̀ ń kọ́ ṣọ́ọ̀ṣì wà.
Wọ́n ń bẹ láàyè, wọ́n ń bẹ láàyè. Kò sí nǹkan kan tó ṣe àwọn òbí rẹ̀. Ẹ fẹ́ mọ àwọn òbí rẹ̀ kan pàtàkì. N tó ṣe kókó ní ẹ bẹ́ẹ̀ mi gbọ́mọ.
Ọmọ wà lálàáfíà.
Ẹ wò sá, ọmọ wà lálàáfíà. Kódà tẹ bá rí ọmọ ọ̀hún, ṣe rí àdúrà lẹ máa ṣe fún wa.
Bẹ́ẹ̀ni.
Torí wípé a tọ́jú ẹ̀, a kẹ́, a gẹ̀ ẹ́, ọmọ wa náà ni. Ẹ fúnra yín, ẹ rí ọwọ́ ìtọ́jú ní ara ẹ̀, àmọ́ àsìkò tí tó yẹ ká máa mú, ẹ má bínú.
Ọmọ ṣe ọmọ ṣe ọmọ ṣe Ọ̀dà ọ̀dà, kò burú.
Ẹ jọ̀ọ́.
Ẹ ṣàfẹ́ ráwọn òbí rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ ráwọn òbí rẹ̀, ó ti tán.
Ẹ wò, gbogbo ń tẹ́ sọ pátá ni mo ti gbọ́. Ẹ jọ̀ọ́, ó ti tó. Ẹ tiẹ̀ kọ́kọ́ da lé ná. Bí tẹ́ sọ̀rọ̀ dé yẹn, ó ti tó. Ọmọkùnrin yìí ni mo fẹ́ bá ní gbólóhùn. Ṣé bójú ṣe rí ni? Aṣọ kan fáwọn èèyàn bóra lásán ni. Aṣọ ò tiẹ̀ da rárá. Èrò ẹ sí mi gan kò ń ṣe tó bójú mu. Látijọ́ yìí. Ẹ́ mò ń lọ kábọ̀ oṣù 3 màá padà dé.
Ìyá Tọ́pẹ́,
Òun ló wá ń dé látọ̀dún gbọ́n. Kí wà ní ìwúlò ẹ? Lẹ́yìn tó dà mí sínú wàhálà, ó dà mí sínú àdánwò.
Ìyá Tọ́pẹ́, Ìyá Tọ́pẹ́, ẹ ṣe sùúrù. Mo sọ fún yín pé ìkólọ yín máa dé. Sùúrù ní kẹ́ ẹ ṣe. Ẹ ṣe sùúrù.
Ẹ ṣe pásítọ̀. Mama Tọ́pẹ́, don't let us wash our dirty linens outside. Mo ṣẹ̀, mo dẹ̀ kú, mo ṣẹ̀. Ìrìn àjò ẹ̀dá láyé ó yé Ọlọ́run. Ṣùgbọ́n ètò àtúrí ẹ̀wà bíbá jẹ́ ká yanjú ẹ̀ once and for all. Mo fẹ́ kó mọ̀ wípé àáfàá mi rèé is my spiritual father. Àwọn tó ń wò yìí ni bàbá àti ìyá Tọ́pẹ́. For your information, gbogbo ohun tó ń pa ẹ́ lẹ́kùn yẹn ó ti dayọ̀ fún ẹ. Ìwọ ọmọ tó ń wò yìí, Tọ́pẹ́ ọmọ ẹ tó ń wá láti yọ ọdún yìí, Tọ́pẹ́ rè. Bẹ́ẹ̀ ni, màmá ẹ̀ rè tó bí ẹ fún mi.
Mọ́mì. Mọ́mì.
Tọ́pẹ́, Tọ́pẹ́,
Mọ́mì. Mọ́mì.
Tọ́pẹ́, Tọ́pẹ́ nìyẹn.
Mọ́mì. Ah, mọ́mì.
Wo dáadáa, mọ́mí ẹ̀ nìyẹn.
Mọ́mì.
That's all right.
Mọ́mì.
Ẹ máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Allahu Akbar. Ìyá wa, ẹni sùúrù. Ọmọ yín ni. Gbogbo tó ṣẹlẹ̀ láyé kò sí kó mọ̀ ṣẹlẹ̀.
Allahu alam, Ọlọ́run nìkan lọ́ba tó mọ̀ tán. Bọ́lá ti kọ pé ó rìnrìn àjò ẹ̀ nìyẹn. Ẹ dákun torí Ọlọ́run. Insha Allah.
Ẹ̀yin lè jí mi lọ́wọ́ pé.
Wọ́n jí ẹ lọ́mọ.
Ẹ̀yin lè jí ọmọ mi gbé lọ.
Irọ́, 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 àjọmọ yín o. Lóòótọ́ ó ní bá, ṣùgbọ́n gbogbo ẹ̀ láti ṣàlàyé fún ọ̀nkú àti àáfà.
Gbogbo nǹkan yẹn bí wọ́n ti sọ yẹn, gbogbo ẹ̀ ló ti hàn sí wa náà nítorí
Ìyá Tọ́pẹ́. Pásítọ̀. Ṣé bí mo sọ fún yín títí yín ti dayọ̀, mo sọ wípé gbogbo èkó lọ yín pátápátá ó máa padà. Ẹ wo ọkọ yín tó lọ látijọ́ òun rèé, Tọ́pẹ́ ọmọ yín tẹ̀ ń wá òun rèé, àwọn tán tọ́tọ́pẹ́ rèé, ẹ tún wò àáfàá náà rèé. Tí yín ti dayọ̀, ó ti dayọ̀, ọpẹ́ ní ká ṣáà máa dùn.
Bí ẹ ti sọ yẹn náà lórí o, torí pé bíìlì sọ wípé nígbà tí wọ́n ìkólọ Síónì tó padà dé, wọ́n ló dàbí àlá. Ó ti dàbí àlá lójú rẹ ní my dear. Mo fẹ́ kó o mọ kinní kan, ètò Ọlọ́run wà fún oníkálukú nú ayé o. Kó ṣe gbogbo èmi náà kì í sọ pé mo dà ẹ́nu pátápátá. Lóòótọ́ àwọn lọ́sọmọ wa ní Tọ́pẹ́, ṣùgbọ́n ó dé àwọn àdìkò kan níbi tí wọ́n ti rí tí wọ́n sọ ní ta ni. Ó tún wá dàrin àwọn ọ̀rẹ́ àwọn yẹn náà tó sọ ní Tèmi. Ọmọ mi wá di tí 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 gbogbo ẹ̀ nítumọ̀ ẹ̀ náà ni pé Olúwa o, Tèmi Tọ́pẹ́, tiwa ti Tọ́pẹ́. Ṣé wàá rè tèmi ṣe fún ẹ? Má bínú, jẹ́ kí n sọ lójú gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń jókòó. Lóòótọ́ ni mo ṣe ìyàwó mi, wòlíì, mo ṣe ìyàwó mi, ìmáàmù ti sọ fún yín rí, ṣùgbọ́n ìrìn àjò ló yí padà ní àgbà tí gbogbo ẹ̀ dójú ẹ̀ tán. Nígbà mo dẹ́kọ̀ọ́, bá a ṣe fi nǹkan sí kò dà bẹ́ẹ̀ mọ́. Nígbà tí mo dẹ́kọ̀ọ́, mo di adẹ́kọ̀ọ́ dèrè tí gbogbo wa ń dùn. Èmi mo ti gbàgbé ilé. Kí ni pé mo mọ̀ gbàgbé ilé kí ni ọ̀hún ọ̀jọ́ tó ń yọ owó ọkọ̀ wálé ni àfowó fàájì. Má jẹ́ ń tẹ̀ ẹ́ jẹ́ bí mo ṣe wà yìí. Ọmọ mi gan mo kàn parọ́ fún ni. Tèmítọ́pẹ́, mi ò níyàwó, mi ò lọ́mọ kankan. So ìwọ náà làgbẹ́kẹ̀lé mi. Ìmáàmù ló jẹ́ kí n mọ̀ pé oore mi ń bẹ níwájú pé ó ti súnmọ́ mi, ló jẹ́ kí n múra kankankan pé mo fẹ́ mọ̀ bó ni wọ́n ṣe bí ẹ. Dákun, àtiwọ́ àtìyá rẹ ni mo ṣẹ̀, torí pé ẹ ń bá bímọ tí ò tọ́jú ọmọ, ìyá ni. Mo wá fẹ́ kó mọ kinní kan o. Òótọ́ àwa la bí ẹ, ṣùgbọ́n òbí ni òótọ́ òun ni o. Bàbá àtìyá rẹ làwọn eléyìí náà. Gbogbo orí tó bá ń ṣe fún wa gbọ́dọ̀ máa ṣe fáwọn náà. Dákun, foríjì mi. Mo bẹ ẹlẹ́dàá rẹ kẹlẹ́dàá rẹ ó foríjì mi. Imam, iṣẹ́ ń bẹ láti ṣe. Mo ṣe arábìnrin, mo ṣe ẹlẹ́dàá ẹ̀, ṣùgbọ́n ẹ̀yin náà lẹ sọ wípé ọba aláforíjì lọ́lọ́run ọba. Kọ́lọ́ dákun kó foríjì mi. Tèmítọ́pẹ́ títí ọmọ mi alálùbáríkà, ìwọ náà foríjì mi torí pé ojúṣe gẹ́gẹ́ bí bàbá.
Ah, Jehovah, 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 Jehovah.